Aláròye máa wí o.
Máa bá Iran fà á nìṣó, a wà lẹ́yìn ẹ bíi ike, àwọn aṣòfin Amẹ́ríkà ló sọ bẹ́ẹ̀ fún Trump. Béèyàn bá lérò pé kò ní í pẹ́ tí yóò fi rẹ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Alàgbà Donald Trump, tàbí pé orin tí kò ní rẹ́ni bá a gbé ní ìjà àti ogun tí bàbá àgbàlagbà náà ń bá ilẹ̀ Iran jà. Báwọn kan bá sì ń ronú pé àwọn aṣòfin ilẹ̀ Amẹ́ríkà lè torí ogun Iran yìí dẹ́yẹ sí ààrẹ wọn tàbí kí wọ́n tiẹ̀ yọ ọ́ nípò, òfo ọjọ́ kejì ọjà ní gbogbo irú èrò bẹ́ẹ̀ máa já sí níbi tọ́rọ̀ dé yìí. Ìdí sì ni pé lánàá òde yìí, ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2026 tá a wà yìí, àwọn aṣòfin orílẹ̀-èdè United States of America gbé ìgbésẹ̀ kan tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu, ìgbésẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ kò retí pé kí wọ́n gbé ni. Kódà ó sì ń ṣe àwọn míín ní kàyéfì títí di bá a ṣe ń sọ yìí, àgàgà àwọn tí wọ́n ń retí pé kí ogun tó ń lọ lọ́wọ́ nílẹ̀ Iran náà tètè parí tàbí kí wọ́n rẹ́ni tí yóò bá wọn dá ààrẹ Donald Trump lọ́wọ́ kọ́ pẹ̀lú bó ṣe ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ ilẹ̀ Iran. Ohun tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Sẹ́nẹ̀tì ilẹ̀ Amẹ́ríkà, ni pé àbádòfin kan wáyé, àwọn èrò sì pọ̀ lẹ́yìn àbádòfin náà. Ohun tó wà nínú àbádòfin ọ̀hún ni pé kí Ilé Ìgbìmọ̀ Amẹ́ríkà ṣe òfin tí yóò ká ààrẹ Amẹ́ríkà lọ́wọ́ kò lórí ogun yìí. Wọ́n fẹ́ ṣe òfin pé kí Donald Trump kó àwọn ọmọ ogun Amẹ́ríkà kúrò ní ilẹ̀ Iran. Bí ìdí kan bá sì wà tí kò fi ní ṣe bẹ́ẹ̀, kó kọ́kọ́ kọ̀wé sí àwọn aṣòfin náà, kó sì gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn kó tó lè máa kó àwọn sọ́jà lọ jagun nìṣó ní Iran tàbí níbikíbi. Bí àbádòfin náà bá wọlé, àwọn aṣòfin yóò ní láti fún ààrẹ wọn ní gbèdéke iye ọmọ ogun tó máa kó lọ jagun, iye nǹkan èèlò ogun runlérùnà tí yóò lò, iye ọjọ́ táwọn ọmọ ogun ọ̀hún yóò fi wà lójú ìjà. Bí wọ́n bá sì nílò láti ṣàfikún àsìkò tí wọn yóò fi jà, àfi káwọn aṣòfin náà tún kọ́kọ́ gbọ́ bẹ́ẹ̀ látẹnu ààrẹ wọn náà, kí wọ́n sì jókòó lórí rẹ̀ láti mọ̀ bóyá wọn yóò yọ̀ǹda fún un láti ṣàfikún ọjọ́ tàbí ọmọ ogun àtàwọn nǹkan ìjà. Ẹni bá ṣàgbéṣẹ́ fúnni lọ̀gá rẹ̀, ilá ò sì gbọ́dọ̀ ga ju onírè lọ. Bí wọ́n bá fòǹtẹ̀ jan àbádòfin yìí, ìbá rọrùn fún àwọn aṣòfin láti ṣàkóso bí ogun Iran tí Amẹ́ríkà ń jà lọ́wọ́ yìí yóò ṣe lọ sí, nítorí àmọ̀ràn tí wọ́n bá fún ààrẹ ni yóò ní láti tẹ̀lé. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Democrats ni wọ́n tẹ́ pẹpẹ àbádòfin náà síwájú àwọn ẹlẹgbẹ́ wọn, bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú Republicans ló pọ̀ jù nílé ìgbìmọ̀ náà, torí ẹgbẹ́ tí ààrẹ Trump ń ṣe nìyẹn. Síbẹ̀ náà, ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ààrẹ yìí nínú wọn kò dùn sí bí ogun tó ń lọ nílẹ̀ Iran, pàápàá pẹ̀lú bí ogun náà ti ṣe mú ìfàsẹ́yìn bá ètò ọrọ̀ ajé àgbáyé, owó epo rọ̀bì lọ́jà àgbáyé àti ìnira fún aráàlú kárí ayé. Nígbà tó di pé kí wọ́n jíròrò lórí àbádòfin náà kí wọ́n sì dìbò lórí rẹ̀, báwọn sẹ́nẹ́tọ̀ kan ṣe ń wí àwíjàre pé àwọn kò ní fọwọ́ sí àbádòfin náà. Wọ́n ní ọ̀pọ̀ àǹfààní ló wà nínú jíjà ogun yìí ní àjàṣẹ́gun àti fífún ààrẹ ní òmìnira láti pinnu bí ogun náà yóò ṣe lọ sí láì ṣẹ̀ṣẹ̀ dúró de àṣẹ àti ìyọ̀ǹda Ilé Ìgbìmọ̀ Asòfin kankan. Wọ́n ní ọ̀rọ̀ ogun kì í ṣe ọ̀rọ̀ dúró jẹ́ kí n ronú sí i, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ jẹ́ kí n lọ gba àṣẹ náà, torí èyí lè mú kí ọ̀tá ríbi ká wọn mọ́ kọ́nà níbi tí wọ́n bá ti ń pa rìdàrìdà láti gba ìyọ̀ǹda àwọn aṣòfin. Bẹ́ẹ̀ sì làwọn tó ń fẹ́ kí àbádòfin náà di òfin ń jiyàn tiwọn pé agbára ààrẹ Amẹ́ríkà ti pọ̀ jù, àṣìlò agbára ni yóò sì jẹ́ bó bá jẹ́ ààrẹ nìkan ló ń pinnu gbogbo ìgbésẹ̀ láti ja ogun. Wọ́n ní bó bá ṣe wù ú ni yóò máa ṣe, àti pé ọ̀rọ̀ ẹ̀mí àti dúkìá là ń sọ yìí, ètò ọrọ̀ ajé àgbáyé sì tún ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń rán àwọn akẹgbẹ́ wọn létí pé kí wọ́n má gbàgbé o pé orílẹ̀-èdè kọ̀ọ̀kan ló ní òmìnira àti ẹ̀tọ́ rẹ̀, orílẹ̀-èdè kọ̀ọ̀kan ló ní sọfírínítì, ìyẹn sovereignty bí èdè àwọn eléèbó. Kò sì yẹ, kò tọ̀nà kí Amẹ́ríkà wàá sọ ara rẹ̀ di olúmọkò tí kò ṣeé wò lójú, tí yóò máa jẹ gàba bó ṣe fẹ́ lórí òmìnira àwọn ẹni ẹlẹ́ni. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ pé káwọn aṣòfin ro ti owó ribiribi tí ogun jíjà ń ná Amẹ́ríkà, ọ̀pọ̀ bílíọ̀nù dọ́là tó yẹ káwọn ná sórí nǹkan gidi fáráàlú ló ń bá ogun lọ látàrí fífi àgbà han Iran lásán.
Àwọn aṣòfin tó tako àbádòfin yìí ní ogun tó ń lọ lọ́wọ́ ní Iran yìí ti kọjá ibi tí àwọn lè dá Trump lọ́wọ́ kọ́ lé lórí, nítorí nǹkan dáadáa ni ààrẹ àwọn ń ṣe. Wọ́n ní àǹfààní tó máa tẹ̀yìn ogun náà yọ pọ̀ ju ìnira tó máa kọ́kọ́ mú wá báyìí lọ. Ṣé láti ìbẹ̀rẹ̀ ìjà yìí làwọn aṣòfin Democrats tiẹ̀ ti takò ní tiwọn? Wọ́n ní ogun illegal ni, ogun tí kò bófin mu, tí kò sì bá ẹ̀tọ́ mu, tí kò sì tọ̀nà ni. Èyí sì ní ìgbà kẹrin táwọn aṣòfin ń gba àbádòfin láti dá Trump lọ́wọ́ kọ́ lórí ogun náà. Lẹ́yìn gbogbo àròyé àti atótónu yìí, wọ́n pinnu láti dìbò bóyá kí wọ́n buwọ́ lu àbádòfin náà tàbí kí wọ́n gbá a dànù sígbó. Àwọn aṣòfin náà sì dìbò. Èèyàn 47, 47, ló dìbò pé kí wọ́n buwọ́ lù ú ló dáa, nígbà tí èèyàn 52, 52, sọ pé kò sóhun tó jọ ọ́, òfin kófin ni, àwọn ò fara mọ́ ọn. Pẹ̀lú èyí, àwọn tí kò fara mọ́ àbádòfin náà ló pọ̀ jù. Olórí ilé náà sì ti fi òǹtẹ̀ janlẹ̀ pé kí wọ́n palẹ̀ àbádòfin yìí mọ́, kí wọ́n tètè kó àwọn bébà rẹ̀ dànù sí ilé ìkólẹ̀sí, ó di gbére. Bó bá jẹ́ pé kì í ṣe àwọn aṣòfin àgbà, ìyẹn àwọn sẹ́nẹ́tọ̀, ló ṣe ìpinnu yìí, bóyá ọ̀rọ̀ ìbá sì dùn díẹ̀. Àmọ́ ọ̀dọ̀ wọn ní gbogbo àṣẹ àti òfin pẹ̀kun sí. Nígbà tí wọ́n sì ti láwọn kò fara mọ́ ọ yìí, kò sí nǹkan tó tún mi ààrẹ Amẹ́ríkà lọ́wọ́ wò mọ́, kó máa jagun nìṣó ni. Àfi bí oríkì àwọn Oníkòyí tí wọ́n máa ń kì wọ́n pé ogun àjàwẹ̀yìn ní mú Oníkòyí wuni, ogun ojoojúmọ́ ní múlé bàbá wọn sú ni lọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.